Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa fún ẹni ó máa ń jẹ sàárà lórí péjì mi bí wèrè bí wèrè. Nǹkan tẹ́lẹ̀ mi ò lè dánwò, á máa dánwò. Máa ń gbé gbogbo péjì mi lé lọ́wọ́ ni pé máa sì wò ìrìn yẹn ní fura sí. Ẹ máa wo tí o kò lè yẹ ẹ̀yin o. Èmi ò ń sọ ọmọ nǹkan tó ń sọ fún mi ni. Ah, ṣé ọmọ kékeré lẹ pè mí? Èmi ò dédé báyọ̀, èmi ò dédé báyọ̀ po wèrè. Yàtọ̀ sí pé bí mo ń sọ lónìí, ọlápẹ́ láàárọ̀ yìí mi mọ̀kàn tó fà á kílẹ̀ tó mọ́sẹ̀, inú kan ń dì mí mú ni, ìgbẹ́ tí yóò gùn mí kàn kó mi. Torí ẹ̀ ni mo ṣe ṣe láìpẹ́ láàárọ̀ yìí. So bí mo lọ àwọn oògùn gan, bí mo lọ àwọn oògùn kan, mo kàn fi sùn bọ̀. Ọ̀sán ẹ̀ mo rò pé jẹ́ ọ̀rọ̀ abọ́ fún díẹ̀ kó tó tó bí kinní sìn máa kúrò lọ́la. Olórí burúkú ni wọ́n ṣe parí ìjà máa jẹ́ lórí pé àwọn kan fẹ́ gbé mi, kò fọ́ fún mi. Ẹ kò ń lọ rúbẹ̀ ẹ bá ẹjọ́ ń ṣe tó yá pẹ́ lòmí, kò yẹ kó pè pé ọba arọ o, ṣe wà níbi báyìí, mo fẹ́ wá síbẹ̀ wá parọ́pọ̀ àwọn ẹbí ẹni lé. Ìgbà tí máa wọnú DM ẹ̀ lánàá, tèmi mú ṣeré, tí bá pa kó má dà fún mi tí mò ń bá ṣeré. Ìjọba voice record yẹn gan mi ìgbọ́ tọ́mọ ó yẹ ń sèfù ẹ̀ fún proof ni bọ́ tó pé mi ìfẹ́ gbóhùn ẹ̀ mọ́ láyé mi, mi ìfẹ́ bá ṣe mọ́. Mo click lé gbogbo ẹ̀ báyìí, mo kọ́kọ́ delete number ẹ̀, mo block ẹ̀, mo wipe ẹ̀ dànù. Ó jẹ́ save voice record ẹ̀ ni bọ́ ọlápẹ́ mi ìfẹ́ bá ṣe pé kò sẹ́ni tó lè bá mi sọ, mi lè bá ṣe mọ́ ẹ̀. Òun ni mo gbọ́ ẹ mọ̀ gbọ́dọ̀ wọn, ọ̀dọ̀ wọn Yọ̀mí ló belong sí jù. Nǹkan tó ń ṣe é nìyẹn. Ah, ṣé èmi wà nù àwọn tó máa ò ní soríire ọmọ success àbí olórí burúkú ó fẹ́ jẹ́ pa ẹ́. Ìbá mú picture ẹ̀ máa pa ẹ́, máa ka ọjọ́ fún ẹni àfi tó o bá mo lè pa mi, òun nìkan ló ní kúkú yẹn. Ayé ààrẹ ni tó yá wèrè ni. Ó wá sórí live mi làbí 500 bay ló gbà, 500 bay ló gbà lórí live mi, 500 bay lọ́ fún lórí péjì mi. Táwọn lè gba gbogbo orú ẹ̀? Àwọn olórí ẹbí tọ́lá máa ń bá orí àkáǹtì wọn lọ́ máa gbà á tí kò tó fún yín. Yèyé bọ́ba gbọ́ 250,000 ló fún, 250 bay yèyé bọ́ba gbọ́ fún 250K. Kí ló ń pariwo àjọ ní yèyé bọ́ba gbọ́ àní òkò ń ṣe torí tì ní lóye fún mi o. Olóburúkú lọ́mọ ẹ̀ náà. Mo dẹ̀ dúpẹ́ pé yẹn sọ lójú ẹ̀ pé torí tèmi lòun ṣe fún lówó yẹn lọ́jọ́ náà. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń ṣèyàn gidi, olóburúkú ni, wèrèwèrè wà lára ẹ̀. Téèyàn bá ń ṣe wèrèwèrè ni ò bá ń ṣe ara ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ò balẹ̀. Ọmọ success is a devil. Tí bá ń gì fóònù, tí bá pariwo lé lórí, ilé ayé máa sún, ó lè jẹ́ sódà. Tí bá pa ọkọ lọ mú mi, tí bá pa ọlọ́mọ success lórí, ó lè kò mọ̀ pé wọ́n fẹ́ kí n fòun ṣe yẹ̀yẹ́ ọ̀rẹ́ bí. Ẹ àìmọye àwọn tó ní sáfù kí n sáfù kí n sáfù kí n sáfù tí mo ní ẹ̀fẹ̀ máa ti ẹ lẹ̀ wọ́n gbé ẹ gan. Mo ní ok, even àwọn ìwà àtàwọn ọ̀rẹ́ ń jà máa allow. Àìmọye màá tún máa bá àwọn ọ̀rẹ́ ẹ jà torí tiẹ̀. Ẹ èèyàn rádaràda, olórí burúkú. Ẹ máa lọ bí tẹ́tí lọ ń gbowó yìí. Ṣé mo wà náà lọ sọ fún mi? Ẹ máa lọ bí tẹ́tí lọ ń gbowó. Èèyàn yọ̀ mí, èèyàn olórí ẹ lórí àwọn olórí ẹbí ti gbowó lórí péjì wọn fún ẹ. Nǹkan tó ń ṣe gangan nìyẹn, nǹkan tó ń ṣe ọmọ tó ṣẹ̀sì nìyẹn. Àwọn tó gbọ́ àwọn sọ̀pọ́tà ẹ̀ gangan ni Yọ̀mí. Gbogbo pé òun fọ́lò bàbá yẹn, wo wérewère ló wà lára ẹ̀. Òṣì ọmọ ni, àrà ló máa pàyà ẹ̀sìn àsíá àbó lórí burúkú ni. Lóde tó máa wù abẹ́ ẹ̀, kí ló ń wá mi kiri fún? Ah, kí ló ń wá mi kiri fún? Wáì tó fi ń wá mi? Wáì tó fi ń wá mi? Ó yìí lọ́dọ̀ Táyé Currency ń jarun ẹ. Gbogbo àwọn tó pè máa tí wọ́n ń ta ibẹ̀ ló ń rìn sí. Ẹni wọ́n lórí burúkú ni. Mo dẹ̀ ń rìn síbẹ̀, kò kàn mí. Anybody ló ń wá ní kò ní bí ẹ náà ṣe dúró sẹ́gbẹ́ bí òkú. Ẹ̀yin tẹ́ ṣe fídíò tẹ́ dàbí wèrè lórí burúkú. Ìgbàjẹ́ pa àbòsí, àbòsí ló fẹ́ fi ṣe àbòsí. Táyé Currency yẹn jọ́ lọ àbó ó dà pé àwọn ọmọ ilé wọn, ọmọ ẹ̀mí ṣá, mo máa ń gbọ́n tẹ̀lé yàn.
Ọ̀gbẹ́ni, èmi máa ráyè. MC Koyokoyo, ṣé rí l'account MC Koyokoyo lélẹ̀ ṣá? Ah, MC Koyokoyo, èèyàn Paso, gbogbo yẹ ẹ show love, ẹ̀yin èèyàn Paso, ẹ̀yin MC Koyokoyo, ó kẹ̀ ti pẹ́ gan ní 2015. Nígbà yẹn náà, àjọ dúró báyìí ní mi ní dárúkọ bẹ̀ December 5. Ẹ jẹ́ fún yín follow back. MC Koyokoyo, gbogbo yóò show love. Òru ọmọlé lánàá ṣó yẹ wà ń bẹ̀ ni. Ibi tó bá ti mọ̀ pé mo jù wọ́n lọ nìyẹn. Èmi ò rọ́jú wọn wò. Kọ́ ní Dangote ń pọ̀ bẹ́ẹ̀ yẹn ò ní kí n lọ bẹ̀. Ìgbà tí mo ti pè ọ̀tún ọláǹjẹta. Gbọ́ nǹkan tó ń sọ tó ti kọ́ tiẹ̀ tó dẹ̀ pé mi padà. Mo ti bọ́lẹ̀ bẹ́ẹ̀ nìyẹn pé mo fẹ́ béèrè pé nǹkan yẹn tí wọ́n fẹ́ ṣe kí n mọ̀ bóyá kí n wá. Ìgbà tí mo dẹ̀ ti rí pé kí ni mo wò pé ọ̀gbẹ́ni. Èmi ò ń ṣe pé èmi máa ń jagun. Yomi Store. Ẹ̀yin lẹ gbé làgàtà sórí làgàtà tẹ gbé wọlé, ó yẹ ń já yín ni o. Torí pé ó jẹ́ ẹ̀yin ni o, pé ẹ̀kọ́ fi làgàtà ṣe wallpaper yín, Yomi Store àbíkú. Ó yẹ ń já yín bọ́lẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi ni, ọmọ ìlú mi ni, ọmọ ìlú kan náà ni wá, ẹ̀gbọ́n mi ni. Ṣé wàá pa ọba rọ?
Ó wà pa.
Ọba rọ, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Ẹ màmá.
A máa rí ṣe lágbára náà. Ṣé ti rí nǹkan tó mo torí ẹ̀ wọlé, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn? Mo torí ẹ̀ wọlé. Wọn àlákọ̀ọ́kọ́, ṣé mọ̀ pé mi ò gbà kankan lọ́wọ́ yín, mi ìdẹ̀ẹ̀dẹ̀ yín rí fọ́rọ̀ kankan. But before kí tó wá, mo ti ṣe báyìí, mo ti kọ́kọ́ lọ pọ̀ ọmọ Success, fóònù ẹ̀ ti kú. Pé báwo ló ṣe rìn bẹ́ẹ̀ yẹn, kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn ṣe? Ẹ mọ̀ pé close, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀rẹ̀. Àwọn kankan wà nínú ọ̀rọ̀ yẹn tẹ́ ń sọ tí mo mọ̀.
Lè bá a ṣe mọ́.
Ẹni ó dẹ ṣì calm down lórí ọ̀rọ̀ ẹ. Mo ti gbọ́, ẹ tẹ̀ ṣì calm down. Ẹ má, ẹ̀yin èèyàn méjì tẹ́ bá ti close, ẹ má tí ì gbọ́ ọ̀rọ̀ ẹ wá síta.
Tó bá dẹ̀ ní kì í kọ́ invite mi.
Rárá, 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 kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ọba rọ, ọba rọ.
Ó rí bẹ́ẹ̀. Iṣẹ́ wọn ti já. Iṣẹ́ wọn ti já.
Ọba rọ, ní sùúrù, ní ìgbèjẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nípa ti ọ̀rọ̀ tí mọ̀mí Bonis yẹn, wọ́n gé, wọ́n gé, wọ́n jẹ́ ó ti ní kó má ṣe nǹkan yẹn, wọ́n wá gé. Ọ̀rọ̀ tí mò ń sọ kò yẹ kí wọ́n máa sọ ọ́ ta, wọ́n wá gé. So ìgbà tí mọ̀mí Phoenix, èèyàn tó wá sọ fún mọ̀mí Phoenix pé kó ṣe é, ó wá jẹ́ wrong side. Ó ti yé yín? So kí níyàn wá jọ click, mi ò mọ bóyá ìjọ ṣe láàrin àwọn, bóyá ẹni ẹ fẹ́ gbá mọ̀mí Phoenix, bóyá kò gbá mọ̀mí Phoenix. Ó ti yé yín? Ẹ ti understand? So ìgbà tó wá di pé ọ̀rọ̀ yẹn wá di yáyá náà, ìṣẹ̀ wá pé òun sí tí mọ̀mí Phoenix àtẹniyẹn ti ní issue, lòun ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ sí pé ẹ ṣe bóun sọ pé kẹ má ṣe nǹkan yẹn, wá padà lọ, ẹ wá padà, ẹ wá padà. Mọ̀mí Phoenix wá ní pé ẹni yẹn ló sọ fóun pé kó má dà ọmọ Success lòun, wọ́n wá gé ọmọ Success. Ó ti yé yín? So gbà tí ọ̀rọ̀ ẹ wá di yámayàmá, lọ́pàdé wàá pọ̀ ọmọ Success sí i. Ó ti yé yín? Ó ti yé yín wọ̀n bá bí mo yẹ sọ̀rọ̀ yẹn o.
Ọmọ Success ẹlẹ́bọ̀dì.
Tomi ò lè sọ mí o, bọ́ tí ìyẹn mo dìídì mọ̀ sí gbogbo ṣóò yẹn. Wọ́n gé ọmọ Success, wọ́n gé pátápátá, wọn ò jẹ́ kó mọ̀ sí i nítorí pé ó ń bẹ mọ́mí Phoenix pé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Wọ́n wá ní ẹ gbọ́dọ̀ gbà, ẹ gbọ́dọ̀ gbà. Wọ́n wá lọ pè wọ́n green app. Ó ti yé yín? Wọ́n wá gé ọmọ Success, wọn ò jẹ́ kó mọ̀ sí i. Ó ti yé yín? Bó ṣe rí nìyẹn o.
Ọmọ Success.
Ìkọ́ṣọ́ yẹn mo mọ̀ ń pa. Ó yé yín? Wọ́n wá gé.
Kí ló ń wá mi?
So ẹ má bínú, mistake tí ó ṣe nìyẹn. Ẹ má bínú, ẹ má bínú, mistake yẹn kan tó ṣe nìyẹn. But mi ì tí ì rí i pé mi ò ń parọ́ nǹkan tí bí ẹ ṣe sọ̀rọ̀ yìí, kí tó wá dá sọ̀rọ̀ yìí, kí tó gòkè wá bá yín, mo kọ́ fẹ́ lọ bá pé kí ló ń wá ọba arọ fún, kí ló ń wá ọba arọ fún. Ẹ má bínú rárá, ẹ ní sùúrù, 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 ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ṣé ó dáhùn lè rí nínú Èkó kóhun dún?
Ọba arọ, ẹ má ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. Ẹ̀yin méjì, ẹ̀yin èèyàn méjì tẹ́ bá close, tí kọ̀ọ̀kan bá fẹ́ ṣẹlẹ̀, ó ti yé yín, ẹ kọ́kọ́ mú mọ́ra, ẹ máa wòran nísìn. Ẹ ti block ẹ má ti drag ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má ti drag ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé mo pẹ́ lómi ìtẹ́ bá jọ close náà, wọ́n máa bẹ̀rù pé tẹ́ni tí bá ṣe lọ́ba arọ́ máa sáré gbé òun jáde, máa drag òun. Ẹ má ṣe bẹ́ẹ̀, jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Olórí burúkú ni.
Ó yẹ, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ sọ nǹkan mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àìní máa bá
Mo promise yín pé tí bá ti rí bá sọ̀rọ̀, mo máa ṣàtì ní DM.
Ó ti yé yín, ẹ má bínú. Fóònù ẹ ti kú, òun kò sí online, kò mọ anything. Fóònù ẹ ti kú, ẹ má bínú. Kò sí online, mo tún pe direct call náà, fóònù mo wá rí pé fóònù ẹ ti kú ni.
Ìjọlúwa, it's not a coincidence kankan. Ó láwọn onílé ń bẹ̀. Kí ló tó jẹ́ pé àná
Ẹ má bínú.
Àbí ìjẹ́ Kí ló tó jẹ́ pé àná tí ìyá ẹ̀ kìíní ṣe 2 years ló ń lọ bẹ̀?
Ọba rọ. Ọba rọ.
Kí ló tó jẹ́ gbà ẹ́ ló ń lọ ilé wọn? Kí ló tó lọ béèrè níbẹ̀? Kí ló tó béèrè níbẹ̀ ni?
Ọba rọ, ẹ má bínú.
Ìjọba àrọ̀ wà.
Ṣé mọ̀ pé mi máa ń sábà Ọba rọ, ẹni tó ẹ mọ̀ pé, ṣé mọ̀ pé mi máa ń sábà dá sírú ọ̀rọ̀ báyìí, ṣé mọ̀?
Kí ló dé? Ló ń wá kiri. Kí ló ń ṣe?
Ẹ má bínú, ẹ má bínú. Torí pé mo rí pé ẹ close, ó ti yé yín, ẹ dẹ̀ close gan, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Tó ń béèrè pé kí ló tó bá rọ̀ wá síbẹ̀.
Torí Ọlọ́run. Ẹ má bínú, ibi tóun náà gbé ṣe mistake, èmi ò ń dájọ́ èké.
Ìgbà tó Tó bá jẹ́ pé ó mọ̀ mọ̀ pé bóyá kò kò bá nǹkan burúkú lọ.
Ẹ má bínú, ó dẹ̀ má bínú. Ẹ má bínú, ẹ má bínú.
Á pè mí. Á pè mí, á ní à ọba rọ.
Ẹ má bínú. Ẹ má bínú. Ọba rọ, wà láìka láì tóbi láì, mo promise yín. Ẹ fẹ́ gbọ́ gbogbo nǹkan tá a bá jọ sọ, máa screenshot ẹ̀, máa send ẹ̀ sí DM yín. Ẹ má worry, ẹ calm down lórí ọ̀rọ̀ yìí, ẹ ní sùúrù. Anytime tí fóònù ẹ bá ti tàn, mo fún yín lẹ́sẹ̀ títí alẹ́, dàbí títí alẹ́ fóònù ẹ̀ máa tàn, ó lè jẹ́ pé lọ charge fóònù. Gbogbo nǹkan tá a bá jọ sọ, máa screenshot, èmi ò ṣàbòsí.
Ṣọ́ọ̀bù tó máa.
Ó ti yẹ yín, máa screenshot ẹ̀, máa send ẹ̀ sí, máa jẹ́ kẹ́ ẹ rí nǹkan tí mo fi reply yín náà, máa rí. Ẹ jọ̀ọ́, ẹ mẹ́nu kúrò náà ọ̀rọ̀ yẹn for now. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi títí dalẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ti gbọ́. Nǹkan tóun náà rí tó fi rìnrìn bẹ́ẹ̀ yẹn, èmi náà máa dẹ́bi tiẹ̀ fún. Èèyàn gbọ́dọ̀ máa rìn láìkí bẹ́ẹ̀ ni pé ó ní mú fúnra dání. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọlọ́run tó rìn náà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Báyìí kò pé o
Kò tí ẹ ṣe nǹkan yẹn ò rí bẹ́ẹ̀. Òótọ́ ló sọ. Ẹ òótọ́ lẹ sọ bọ̀, nǹkan tó bá ṣẹlẹ̀ yóò máa jẹ́ ká máa wò, ó máa jẹ́ ká máa wò pé ṣé lóòótọ́ ni nǹkan yẹn, lóòótọ́ ló ṣe bọ́, kò ṣe nǹkan yẹn lóòótọ́, kò mọ̀ sí, kò mọ̀ ń pa Ọlọ́run, kò mọ̀ ń pa ìrìn yẹn. Ó ti yẹ yín, kò mọ̀ ń pa ìrìn yẹn rárá, kò mọ̀ ń pa.
Kí ló ń wá Lórí
Ọmọ sọ́sẹ̀sì ò mọ̀ ń pa kinní yẹn, kò mọ̀ ń pa pé bóyá ní kọ́ gbé yín, kọ́ má gbé yín. Gbogbo tọ́ọ̀sì epo ti bá wọn mi fólì sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti gbàgbé wọn sọ̀rọ̀ yẹn. Ṣé wọn mọ̀ pé wọ́n tèkí múfù lẹ́yìn, wọ́n gé òun kúrò ní.
Àwọn ò lè dá sí àfi tó bá rè mí wọnú inú Èkó láti lè halẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Ọmọ sọ́sẹ̀sì ò lè set yín up o.
Èmi fẹ́ rí.
Èmi ò mọ̀ nǹkan tó ń wá yín fún o.
Ṣé tí bá Fídíò ni ògùn fẹ́ pa yín ni.
Wàhálà ìtàlẹ̀ kò lè set yín up. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Tó bá tún pọ̀ ń jẹ̀bù, máa tún drop fídíò. Ẹ wá kẹ́yìn wá wòran mi wò. Kẹ́ mọ̀ pé mo kó dáadáa.
Ẹ má bínú.
Ẹ mọ̀ mi.
Ẹ̀yin Ìjẹ̀bú náà rọrùn àti wọ̀.
Mo pààyàn.
Ẹni tó bá bọ̀ Ìjẹ̀bú náà, tó bá múra náà kò lè wọ Ìjẹ̀bú.
Àtẹ̀yìn Àtẹ̀yìn tẹ àwọn tẹ fẹ́ rán wá, tẹ bá bí gbogbo yín máa sin ọmọ yín. Bẹ́ẹ̀ kọ̀ọ̀kan ni.
Ẹ má bínú. Ẹ má bínú, ọba rọ, ọba rọ, ọba rọ, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, ọba rọ.
Pátápátá. Nìkan ló kù.
Ọba rọ, torí Ọlọ́run mo fi bẹ̀ yín lórí ọ̀rọ̀ ọmọ sọ́sẹ̀sì, ẹ yìí tẹ́ pọ́ọ̀sì, ẹ jọ̀ọ́.
Olórí burúkú lọmọ tó ti darí.
Ẹ jọ̀ọ́.
Olórí burúkú.
Ó yẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Máa bójú ẹ̀jẹ̀, máa bójú ẹ̀jẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n fẹ́ ṣe ṣègídé, máa tiẹ̀ máa jẹ́ kó ṣe ara ẹ̀ máa wá balẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n kúrò lè ṣe.
Ṣe ti gbọ́?
Àti ló ń ṣe tó ṣe bẹ́ẹ̀. Ó lè fẹ́ mú mi ẹ̀dẹ̀ ní ẹni tó fẹ́ wùwà wèrè.
Bàbá dẹ̀ ti fẹ́ ra mi. Everything is 6 3 3 3 3.
Lọ wá Ló ń wá mi kiri.
You understand? Even the person of the one, she meet it after.
Ó yà wèrè. Ẹni tó sọ fún mi ìbèrè lọ́wọ́ ẹ̀. Ẹni tó sọ fún mi ìbèrè lọ́wọ́ ẹ̀, tí bá parọ́ kò kú pa mí. Tí bá sòríire mo pé kò kàn mí ni. Ó dẹ̀ sọ̀rọ̀ lọ ló jábọ́ bẹ̀. Ọmọ sọ́sẹ̀sì kan wá bẹ̀ tó ń béèrè yín pé ọba dà, ọba rọ̀ wá bíbá yìí, ọba rọ̀ wá bíbá yìí. I swear to Almighty God. Ah,
Ọba rẹ, má bínú, ẹ má bínú.
parọ́ tí bá jèrè, ẹni tó sọ fún mi, mi ò béèrè lọ́wọ́ ẹ̀, mi ìrọ́
Ọba rẹ, má bínú.
Pé ó yá o, bóyá kọ́ máa sọ ọmọ sọ́sẹ̀sì o tó bá wá síbẹ̀ o.
Ẹ má bínú, ọba rẹ.
Èmi àtẹni yẹn mo kàn pé lánàá ni mo kàn, èmi àtẹni yẹn kàn jọ ń sọ̀rọ̀ lẹ́ni yẹn ló mẹ́sàn ọmọ sọ́sẹ̀sì wá síbẹ̀ lálẹ́ lálẹ́ pátápátá lálẹ́ àná.
Ẹ má bínú. Bẹ́ẹ̀ sì kẹ̀rí pẹ̀lẹ́ lóbi ó lakọ̀ tó bá jẹ́ wípé nǹkan kìíní ní tòun á fi farabalẹ̀, má bínú.
Wọ́n tún dey fly up and down. Ẹ mo wá ṣe voice record fún pé kí ló ń ṣe yí, pé à kí ló ń ṣe yí tẹ̀ ń ṣe báyìí tẹ̀ ń yẹn ló ń béèrè.
Ẹ má
Èmi kẹ́fẹ́ jẹ́ kó surprise pé kó fọ́ pé báwo ni mo yẹ mọ̀.
Ẹ má bínú.
Nǹkan pa nǹkan ẹbí mú ṣeré ni èmi fẹ́ jẹ́ kó wò pé à pé kó máa fọ́ pé à báwo ni mo yẹ mọ̀ pé òun lọ síbẹ̀.
Ó lè fọ́ ara ń fọ́ lọ́wọ́ ni because nǹkan yẹn ò tí ì tó nǹkan tó yẹ kó fi para.
Tó bá sáré gbá mi lóhùn.
Kó dẹ̀ tí ì tó nǹkan tó yẹ kó fi para. Ẹ má bínú, ó lè yẹ para ń fọ́ lọ́wọ́ ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹni tó wà nílé tó bọ́
Ẹ mọ̀ pé close, ẹ mọ̀ pé close gan, ẹ close gan. Ah, ọba rẹ yẹn ò lè ráàrin ẹ̀yìn àtọmọ success. Ẹ má bínú.
Ó ti eléyìí ti lọ, eléyìí ti lọ, máa wá
Ẹ má bínú, ẹ má bínú.
Sáàsì.